A very good morning to every one of you all over the world. This Koiki Media bring the work close to our doorstep. Èyí ni mega rally wa, àkànṣe mega rally wa nílùú Àkúrẹ́ tí ń ṣe Ondo State, tó jẹ́ mega rally wa. A ti wà ní ibi báyìí. Ẹ má bínú sí wa, ẹ̀yin tẹ́ ti ń retí wa, tẹ́ ti ń retí ká go live látàárọ̀, ẹ jọ̀ọ́ má bínú sí wa. Èní ni environmental ní Àkúrẹ́, so ó delay everybody, so ẹ jọ̀ọ́ má bínú sí wa. Èèyàn wa náà, àwọn èèyàn wa náà lẹ́ ń wò tán ti dé ní ẹ̀ẹ̀kan. Ṣe ń wo bẹ́ẹ̀? Àwọn tó wá láti Òṣogbo, environmental mú wọn mọ́lẹ̀. Ṣe ń wò wọ́n bẹ́ẹ̀? Òṣogbo tó jẹ́ pé mú wa mú everybody mọ́lẹ̀ environmental. Ẹ má bínú sí wa. Koiki Media bring the work close to your doorstep. Ẹ máa darapọ̀ mọ́ wa, kẹ́ máa bá a like, kẹ́ máa bá a máa share. Ṣé ń wo àwọn bàbá wa? Ṣé ń wo àwọn bàbá wa? Daddy, daddy.
Mo fẹ́ lo Facebook láti kámẹ́rà jọ̀wọ́ sáwọn ṣe lè ṣe.
Okay, Facebook live lọ́nà. Why that you normal ẹ ní normal Facebook
Mi ò lè dá nǹkan tó tí mo download.
Mi kì í lo ilé.
Kí download rẹ̀ àbí?
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ń béèrè pé ibo la wà, Ìsìnkàn roundabout la wà. Ìsìnkàn roundabout car park, ibẹ̀ la wà. Ẹ jọ̀ọ́, ẹ pàdé wa ń bẹ̀. Ìsìnkàn roundabout car park, ẹ jọ̀ọ́, ibẹ̀ la wà, ẹ pàdé wa ń bẹ̀. Once again, Ìsìnkàn roundabout car park, ibẹ̀ la wà. Ẹ jọ̀ọ́, ẹ darapọ̀ mọ́ wa ń bẹ̀, ẹ darapọ̀ mọ́ wa. Mr. Ọmọníyì John, ẹ jọ̀ọ́, Ìsìnkàn roundabout car park, Yorùbá Nation, no going back.
Ìlú ṣọ́ọ̀bù yàtọ̀ tẹ́ bá fẹ́ ká yọ ọ̀dọ̀ náà lálẹ́ kọ́ lọ́kọ̀ ní ìjẹ́ ká ṣe nǹkan ká àjèjì wọn táwọn àjèjì wa ní tí mo ṣe bẹ̀yẹ tàbá kúkú ní wọ̀nyẹn lọ àkójọ ọ̀rọ̀ palace wọ́n ní ìlú tẹ̀lé wọ́n lè jọba lọ́ba ìlú tẹ̀lé wọ́n lè jọba ìjọba jáde lọ́kọ̀.
Ẹ pàdé wa ní Ìsìnkàn roundabout junction, car park, Ìsìnkàn roundabout car park, ibẹ̀ la wà.
For 7 days.
Lẹ́nu pé wà mẹ́.
Èmi gan understand.
Ẹ wà mẹ́ pàtó mo kọ́ yẹn. Ó ní ẹni tí kò mọ̀ kárò olùkálọ̀.
Ẹ má bínú sí wa, ẹ̀yin tẹ́ ń béèrè pé kí ló ń ṣẹlẹ̀. Ó lọ́wọ́n kọ̀ọ̀kan tó ń try láti yọ̀nàná mi báyìí, nítorí pé ó dàbí pé wọ́n ní bóyá àwọn ibì kan tá wà mí báyìí, ó dàbí pé bóyá wọ́n ní wọn kì í lùlù Kankan. So a gbọ́dọ̀ follow protocol àdúgbò yẹn. So náà nǹkan tó ṣàǹtà àti sort, so ẹ máa ọmọ àtọ kì í ṣe bí ọ̀rọ̀ ìjà no. Ẹ ṣé gan sà.
Mo gbọ́ ní so àbámọ̀ ìmọ̀lọ́ta fún mi nọ́mbà ibi iṣẹ́ mo tẹ̀lé afẹ́ kì í sọ mi káyọ̀ mọ́ ayé alókè sísà ní ìkàlẹ̀ ṣe mí tìǹbù
PRO, ẹ̀yin lẹ́ ń dìlé o.
Ẹ bàbá wa tó ń béèrè yìí pé ṣé èèyàn 45 ló ń ṣe rally? Ṣebí àwọn èèyàn ṣẹ̀ dé ni a sọ fún yín lẹ́ẹ̀kan, ẹ má bínú sí wa. Environmental wà everywhere tó dá àwọn èèyàn dó sójú ọ̀nà, so àwọn èèyàn ṣẹ̀ ń rí ọ̀nà láti débí ni. Kò ń ṣe èèyàn 45 kọ́ ló ń ṣe rally. Please, please and please, ẹ yá ti ń wo àwọn èèyàn bẹ́ẹ̀, wọ́n ṣẹ̀ ń dé ni. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí wa. Environmental ni, environmental ló dá àwọn èèyàn dó sójú ọ̀nà. Like èmi sìn, at least 6 o'clock mo ti wà ní Àkúrẹ́ tí mo rí i pé environmental ò jẹ́ ká jáde, and wọ́n ṣe ń ṣe lákúrẹ́ náà lọ́n ṣe ń ṣe lẹ́kìtì tó ń ṣe everywhere. Environmental, today is environmental day. Abẹ̀bẹ̀, ẹ má bínú sí wa, ẹ má bínú sí wa. Koiki Media bring the work close to your doorstep. Bàbá wa, ẹ káàárọ̀ sà. Ẹ ra sà. Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè sọ orúkọ yín fún wa sà?
Pásítọ̀ Fágbóyè Olúwafẹ́mi.
Ok, ẹ jọ̀ọ́, kí ni ìlú wo la wà yín sà?
Àkúrẹ́.
Àkúrẹ́, state wo?
Ní Ondo State.
Ok, ẹ jọ̀ọ́, ṣé ẹ lè sọ nǹkan tí a wá ṣe bíbá ilé ní fún wa sà?
Àwa ṣe ìpolongo láti bí a ṣe máa dòmìnira orílẹ̀-èdè Yorùbá. Ìpolongo yẹn là ń ṣe lọ́wọ́lọ́wọ́. A ti lọ ṣe ní Kàrẹ́, a dẹ̀ ti gbé lọ sí Òkìtìpupa náà sì ti Àkúrẹ́ ló kàn báyìí. A fi ṣe three senatorial district. A yan ìlú kọ̀ọ̀kan. A yan Òkìtìpupa fún north, a yan Òkìtìpupa fún, sorry, Ìkàrẹ́ fún north, Òkìtìpupa fún south, Àkúrẹ́ fún central.
Central. Ẹ jọ̀ọ́, àwọn èèyàn wa ti ń béèrè ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè lọ́wọ́ wa ń bíbá látẹ̀kan wípé ṣé ìwọ̀nba àwa ta fẹ́ ṣe rally lélẹ̀? Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tó
di jáde, àwọn èèyàn máa darapọ̀ mọ́ wa torí àwọn èèyàn ń fẹ́ wa, wọ́n dẹ̀ ń fẹ́ kí Yorùbá dá dúró. Ó ti dọ̀rọ̀ yàn. A dẹ̀ tún múra fún mega rally wa tó ń bọ̀ lọ́nà tẹ́ gbogbo èèyàn ló máa jáde, kò sẹ́ni tí ò ní jáde gbogbo Àkúrẹ́, kò sẹ́ni tí ò ní jáde.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè sọ nǹkan tó dìlé wa tó fi pẹ́ kí àwọn èèyàn tó dé bíbá, torí wọ́n ní ìjọba ń ṣe kankan lénìí tí wọ́n máa fi ń túlù ṣe? Ṣe lè sọ fún gbogbo ará ilé?
Ẹ wọ́n ní according to ìṣẹ̀ṣe ìlú, gbogbo àwọn nǹkan tí wọ́n ń ṣe bí wọ́n ní wọn ò fẹ́ kí wọ́n play sound, so a dẹ̀ ń wò pé tó bá yẹ pé lóòótọ́ nǹkan tó wọ́n ní play sound, à á kọjá láàrin wọn bẹ̀, à ní play sound. From there, a move sí subordinate àwọn other area, á lè lọ sí inú.
Ìmọ̀ràn wo lẹ ní fún àwọn èèyàn wa tó ṣì ń bọ̀, tó ṣì wà lójú ọ̀nà tí wọ́n ò tí débí?
Mo gbà wọ́n níyànjú wọ́n lè ti darapọ̀ mọ́ wa torí pé èní ìjọjọ́ ọjọ́ má lè gbàgbé.
Nínú ìtàn gbogbo state wa, ìpínlẹ̀ wa, ìpínlẹ̀ Ondo State yìí, torí a ti mọ̀ pé wàhálà ti dá dúró. A ti lọ ṣe ní South, a dẹ̀ ti lọ ṣe ní Òkìtìpupa náà, sì Central ló kù. Sọ́dọ̀ báyìí ti ṣe ìyẹn la máa mọ̀ pé lóòótọ́ o, ó ní gbogbo surrounding yẹn pápátá, Àkúrẹ́ ní central, Àkúrẹ́ ní state capital. So ibẹ̀ ni wọ́n ti máa mọ̀ pé lóòótọ́ àti ṣe. Àwọn gbogbo àgbáyé ló dẹ̀ máa ń wò wá, tó dẹ̀ mọ̀ pa ṣe gbogbo ipa ayé lórí. Inú wọn dẹ̀ dùn sí nǹkan tá à ń ṣe, torí pé ó buyì fún wa láti ní orílẹ̀-èdè tiwa, torí pé àwọn tá à ń bá ń ṣèjọba pọ̀, ìwọ ni Fúlàní dáradára, àwọn terrorist wọ̀nyẹn, àwọn agbésùmọ̀mí, àwọn afẹ̀míṣòfò wọ̀nyẹn, a fẹ́ bá wọn ṣe ìjọba pọ̀ mọ́. Ó ti pẹ́, ó ti pẹ́ nígbà tí amalgamation tó ti expire ní 1914, ní 2014. Láti gbà yẹn la ti ń sọ pé a fẹ́ dá dúró. Àwa jìjàgbara, àwa a fẹ́ dá dúró. Bàbá Ìgbòho, Ọlọ́run ló ń lò fún wa láti sọ jí pé ìgbà tí bàbá Ìgbòho dẹ̀ jáde tó wò pé, ah, kí ló dé táwọn fi ń pa àwọn èèyàn òun? Bọ́lọ́run ṣe gbé Gideon dìde nínú Bíbélì, bọ́lọ́run ṣe gbé kí ni wọ́n pè é, Mósè dìde nínú Bíbélì láti jà fún àwọn èèyàn, bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe gbé Ìgbòho dìde. Bàtọ́ lọ́run gbé Ìgbòho dìde, wọ́n tún ṣàtakò ẹ̀. Àwọn Yorùbá náà ló tún ṣàtakò ẹ̀ o. Wọ́n lè kúrò bí ó lọ sí Benin Republic. Ọlọ́run ó dàbọ̀ ẹ̀kọ́ lọ́run. Nísìnyí báyìí, gbogbo àwa tá a wá jẹ́ Ìgbòho mi, Ìgbòho pọ̀ rẹpẹtẹ nísìnyí tá a ti bẹ̀rẹ̀ sí ń jáde pé ó dọ̀rọ̀ yan o. Àwọn láti torí pé self determination yìí, right gbogbo everybody ní gbogbo àgbáyé nínú international law, pé self determination right gbogbo àlá ní. So kò sẹ́ni tó mọ̀, àwọn lọ́ọ̀yà mọ̀, gbogbo àwọn olóṣèlú mọ̀, kò sẹ́ni tó mọ̀. So nísìnyí báyìí, a ò fẹ́ nǹkan tó ń jẹ́ election mọ́ lórílẹ̀‐èdè Yorùbá. A ò fẹ́ nǹkan tó ń jẹ́ ìbò mọ́, wọn ò gbọ́dọ̀ dìbò mọ́. Àwọn olóṣèlú wọn ń tàn wá jẹ, ó pẹ́ tí wọ́n ti ń tàn wá jẹ. Nísìnyí báyìí, a ti wá jí lójú oorun wa. A ò fẹ́ wá gbéra wa lọ́wọ́ àwọn tó ń pẹ́ wọn tó ń pẹ́ agbésùmọ̀mí, àwọn afẹ̀míṣòfò yìí, torí wọ́n ṣe gba Afghanistan, wọ́n ṣe gbà á nìyẹn. Wọ́n lé gbogbo àwọn Christian tó wà ń bẹ̀, wọ́n gba Turkey. Apostle Paul, òun ló dàbí pé ó ṣiṣẹ́ nínú Turkey yẹn. Ànílò dìde ìgbà tó ṣiṣẹ́ yẹn, almost 99% of Christian ló wà ń bẹ̀. Lé ní báyìí sìn, àwọn terrorists, àwọn gbèsùmọ̀mí, wọ́n ti gbàbẹ̀ mọ́ wọn lọ́wọ́. So ní àfẹ́ kó tún gba bí wọn lọ́wọ́. Ìdí nìyẹn táwa Kìrìsìtẹ́nì gan tá a sọ pé à ń láti dìde ká jìjàgbara yìí láti rí pé a gbàdúrà, ká dẹ̀ lè pé a jáde. Ká bá dẹ̀ jáde, ká sọ fún àwọn èèyàn pé gbogbo àgbáyé, wò ó, ẹ gbà wá o lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí, ẹ gbà wá, wọ́n máa fẹ́ gba bí wọn lọ́wọ́ o. Àwọn tó wá gbẹ̀yìn, àwọn tó wá gbẹ̀yìn gbẹ́bọ́jẹ́ láàrin wa yìí, tó ń sọ pé wọ́n fẹ́ máa fi wá ṣòṣèlú yìí, torí pé ìwọ̀nba tá a bá ti lè sọ pé a fẹ́ dìbò, ìbò tá a bá ti ń dì báyìí ni wọ́n máa fi renew amalgamation. So àwa ò dẹ̀ fẹ́ ká tún bá wọn dìbò mọ́. Tó bá ti kó wa sí ìdìbò, a renew amalgamation. Amalgamation dẹ̀ go dẹ̀ ti expire ní 2014. So now sí, àwọn olóṣèlú wa fẹ́ máa tì wá lọ again kó tó wá bẹ̀ sí renew amalgamation. Àwa iye tó wá sí, bàbá Ìgbòho ti ṣí wa níyè, àwọn bàbá Professor Akíntóyè, àwọn màmá ọya Onítìrí Abíọ́lá, gbogbo wọn ti ṣí wa níyè báyìí sí pé ó yẹ ẹ jẹ́ ẹ lọ lórílẹ̀‐èdè tiyín. Tẹ́ bá ní orílẹ̀‐èdè tiyín tẹ́ ẹ dá dúró, ẹ wà, gbogbo nǹkan tó ń jẹ́ ẹ̀kọ́ ọ̀fẹ́ ó máa wà fún àwọn ọmọ wa láti from primary to university level. Ìwọ ni ètò ìlera ọ̀fẹ́, ìyẹn ìwòsàn ọ̀fẹ́, ó máa wà fún wa. Then iṣẹ́ ó máa wà fún àwọn ọ̀dọ́ wa tó ń ríṣẹ́ ṣe, especially ẹwà àwọn student tẹ́gbọ́n strike báyìí ní Nàìjíríà, tó pé àti bí oṣù 8 làwọn lecturer ti strike báyìí. Kò sí nǹkan tó work mọ́ Nàìjíríà mọ́, torí pé wọn ò fẹ́ káwọn gan lé education, torí pé àwọn fúnra wọn tó ń ṣe ni pé wọ́n kàn fẹ́ máa pé wọ́n ṣàrí pé wọ́n fi ìbọn lọ́ fi gbalẹ̀, wọ́n fi gbalẹ̀ lọ́wọ́ èèyàn. Tó bá ti gbé ìbọn, tó bá ti gbé, wọ́n ṣe gba Afghanistan, wọ́n ṣe gba Turkey, wọ́n ṣe fẹ́ gba ilẹ̀ Yorùbá. Ààrẹ fẹ́ kán gbalẹ̀ Yorùbá. Ìdí nìyẹn tá a fi dá dúró. A fẹ́ dá dúró sí i gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tiwa. Tábàlẹ̀ ti dá dúró, àǹfààní gbogbo ló wà ń bẹ̀. Àǹfààní pàdé máa jẹ́, ó máa pọ̀ rẹpẹtẹ. Ìdí nìyẹn tá a fi ń jàjàgbara. A dẹ̀ mọ̀ pé Olúwa dẹ̀ ti gba ilẹ̀ Yorùbá, ó ti gbà fún wa.
Ẹ ṣé gan sir.
Dúró pẹ̀lú
Ẹ ṣé gan sir. Ẹ jọ, kí ni àmọ̀ràn tẹ́ wá lè ní fún àwọn ọba wa àtàwọn olóṣèlú wa àti àwọn tó jẹ́ ọ̀dọ́?
Àmọ̀ràn tí mo ní fún àwọn lọ́balọ́ba wa nílẹ̀ Yorùbá ni pé káwọn náà jí gìrì, kí wọ́n sọ̀rọ̀ sókè. Olúwo, ẹ wo nǹkan tó Olúwo ń sọ. Olúwo ó ń sọ, ó ní tí wọn bá gbé ìjọba wa fún South West, tí wọn bá gbé ìjọba fún wa ní ilẹ̀ Yorùbá ń bí, pé òun máa darapọ̀ mọ́ Yorùbá Nation. Wíìsì pé ó mọ̀ pé Yorùbá Nation rẹ̀ sí, ṣùgbọ́n kò fẹ́ sọ̀rọ̀ sókè. A dẹ̀ ti mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run, àwọn gbogbo ló sì máa darapọ̀ mọ́ aláìpẹ́ láì.
Àmín àṣẹ.
Mo wá ń gbà ládùúrà fún gbogbo àwa tí iye wa ò tí ì ṣí, Ọlọ́run kó ṣí wa níyè, ká rí mọ̀ pé orílẹ̀-èdè tuntun, orílẹ̀-èdè tiwa yìí, ó yẹ ká ní. Ẹwà àwọn ọmọ wa bó ṣe ń jìyà, tó ṣe ń lọ sí Tó ṣe ń lọ káàkiri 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 abroad, tó ń sọ pé àwọn lọ ń ṣí wọn fún wọn ṣerú lọ́hùn ni, torí pé second class citizen ló máa ń wà. But bí tó bá wà lórílẹ̀‐èdè tiẹ̀, wàá wà ní first class, wàá benefit gbogbo nǹkan tó fẹ́ benefit. So mo gba àwọn lọ́balọ́ba lámọ̀ràn pé ẹ jẹ́ ẹ ṣe kẹ́ lè rí pé àwọn orílẹ̀-èdè yìí dúró, kẹ́ parapọ̀ mọ́ wa. Èyí ló yẹ kẹ́ jáde, kẹ́ ṣáájú wa, kájọ máa jàgbára.
Ẹ ṣé gan sà, bàbá wa, á padà tún máa kàn sí yín sà. Ẹ ṣé gan sà. Koiki Media bring the work close to us. A ti fẹ́ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá wa Ọmọlúkà tán ti fẹ́ gbà wá ní àmọ̀ràn láti lè bẹ̀rẹ̀
Ẹ jẹ́ kí gbogbo wa súnmọ́ bí báyìí.
Ẹ ṣé gan sà.
PRO.
Yes, sir.
Ẹ súnmọ́ mi. No, Yorùbá Nation.
No going back.
Orílẹ̀-èdè Yorùbá.
Ní kíákíá.
Orílẹ̀-èdè Yorùbá.
Ní kíákíá.
Ẹ̀yin tẹ́ pín mítì sí méjì yẹn, kọjá síbí.
Ẹ jọ̀ọ́, tẹ́ bá mọ̀ pé bíbá ilé wa, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa súnmọ́ bíbá sà.
Lágbára Ọlọ́run, Oòduà á gbé gbogbo wa o.
Àṣẹ o.
Ẹ̀yin tó ṣẹlẹ̀ mi ní fẹ́ kẹ́ ẹ rí gẹ́gẹ́ bí nǹkan tuntun. Irú ẹ̀ gbọ́dọ̀ máa ṣẹlẹ̀, ṣùgbọ́n Yorùbá bọ̀, ó ní bí ẹṣin bá dání, a máa tún gùn ni. Eléyìí ti wáyé, ó dẹ̀ ti wáyé pé àwa ní ṣe rally yẹn lénìí. Ẹ sọ pé irọ́.
Irọ́. A máa ṣe.
Àṣeṣe tún ṣe, tá a bá ṣe yìí tá a tún ṣe míì sí, àṣeṣe tún ṣe. A máa ṣe rally yẹn, ṣùgbọ́n à á bọ̀wọ̀ fún kábíyèsí. Wọ́n ní tọba làṣẹ, wọ́n lọ́ba wà nílé ìfúnta. Torí ìdí yẹn kọ́, a lè ṣe rally nígboro Àkúrẹ́. Ẹ á wà gbéra ń sìn, á kọjá sí ọ̀bà ilé, ibẹ̀ náà láti máa lọ ṣe rally wa. Ẹ̀bẹ̀ tẹ́mi wá fẹ́ bẹ̀ gbogbo wa ni pé ìgboro Àkúrẹ́ náà la máa gbà kọjá. Ẹ ká méje nìrìn wa, ẹ jẹ́ ká mọ bá a ṣe máa rìn. Ẹ̀yin tẹ́ gbọ́kadà wá, ẹ rọra máa lọ níwájú. Àwọn tí ò gbọ́kadà tó wà nú mọ́tò, káwọn rọra máa tẹ̀lé, kó má sí wàhálà, kó má sáriwo títí tá a máa fi kọjá Àkúrẹ́. Tá a bá ti dé Fìwàsáyé gbams, á dúró, ibẹ̀ láti máa bẹ̀rẹ̀ rally wa. Ẹ gbọ́ mi àbẹ́ gbọ́? Tá a bá ti dé Fìwàsáyé, ibẹ̀ láti máa gbéra tí a ti máa tẹ̀síwájú lọ sí ní agbára Ọlọ́run sí ọ̀bà ilé. Lágbára Ọlọ́run, the main rally Àkúrẹ́, a sì máa túnṣe, torí àwọn tó ń gbé ní Àkúrẹ́ as a state capital, ó pọ̀ ju ọjà ìlú lọ. Tó a sì máa mú ọjọ́ míì tá a máa túnra ní ti Àkúrẹ́ ṣe. Ṣùgbọ́n ẹ jẹ́ ká bọ̀wọ̀ fún kábíyèsí. Wọn náà wà lè fúta, kò gbọ́dọ̀ sílù, kò gbọ́dọ̀ sórin, àgbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n báyìí o, bó là ń lọ? Ibo là ń lọ? Ibo là ń lọ? Ọba ilé là ń lọ.
Ẹ jẹ́ ká ṣe kábíyèsí fún kábíyèsí Àkúrẹ́ o.
Ẹ̀yin tí flag bá wà lọ́wọ́ ẹ̀, ẹ mú flag yín dání.
Ọ̀nà sókè.
Ẹ nà á.
A gbọ́dọ̀ sọ̀rọ̀.
Wọ́n máa mọ́tò máa dé sí any available mọ́tò tó bá ti dé, tó bá ti náwó sí pé lè ń lọ, ilé ń lọ, ẹ wọnú ẹ̀, ká rọra máa lọ jẹ́jẹ́. Jésù Olúwa wa.
Àmín. Yorùbá Nation. Yorùbá Nation. Yorùbá Nation. Orílẹ̀-èdè Yorùbá. Kíákíá. Ok.
Wọ́n ní wọn tó bá ti wà ní inú.
Ṣé Òṣogbo iṣẹ́ Yorùbá ni?
Ẹ gba ẹ̀.
Ẹ lọ máa jà ń gbà yẹn, àwọn èèyàn tẹ́fẹ́ bá jà.
No going back.
Koiki Media bring the work to your doorstep.
Ó yá, ẹ bá àwọn mọ́tò tó wà lẹ́sọ̀ọ́ bàbá àwọn ọ̀dọ́ bá lè kó.
A fẹ́ gbéra ń sìn láti máa gbéra lọ sí ọ̀gbádé níbi tí a ti máa ṣe rally, nítorí fún kíni wọ́n sọ wípé kábíyèsí ń ṣe ọdún kan lọ́wọ́. Nípa ìdí èyí, wọ́n ní wọn kì í lùlù mẹ́, wọn kì í Nínú ìlú yẹn tí a gbọ́dọ̀ pariwo. So fún ìdí èyí, wọ́n ní àní lè ṣe lí inú Àkúrẹ́ gangan. Wọ́n ní a máa lọ sí inú ọ̀bà lẹ́ǹsì láti lọ ṣe. A wá máa mú ọjọ́ rally Àkúrẹ́ tó máa jẹ́ inú Àkúrẹ́ gangan, a máa fi sí ọjọ́ míì. So gẹ́gẹ́ bí bàbá wa Ọmọlúkà, gẹ́gẹ́ bí wọ́n ṣe àdírẹ́sì wa, wọ́n yàn wá, máa rí wọ́n sìn, a máa gbéra tá a máa lọ sí ọ̀bà ilé láti lọ ṣe rally wa ń bẹ̀. Ẹ ṣé gan sà, gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa. Ẹ ṣé gan mà, gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa. A kí yín pé ẹ kú iṣẹ́ ìlú o, ẹ kú kó lè dá. Ẹ jọ, kí ló kàn, kí ló kàn?
Four ẹ̀ báyìí pẹ̀lú three báyìí tí ò jẹ́ 4 by 4.
Always cool your temper. Anything can happen to a leader at any time.
Ẹ fi wá.
Tó tí kan bá ṣe leader ẹ̀ tó bá fi nǹkan tó bá ní èèyàn jẹ́ leader tó bá fi nǹkan jẹ́ leader.
Ọ̀dà ló ní bẹ́ẹ̀. Àti sọ mídà pé ọ̀nà ọ̀dà yẹn tí ò dá. Ẹ̀rọ
Ẹ mọ̀ kọ́tẹ́ máa ṣe, ẹ mọ̀ kọ́tẹ́ máa ṣe. Ẹ pè bàbá ọba.
Ká máa lọ sọ́dà.
Àwọn tẹ bá ṣàfẹ́ ẹ ní pé sọ bá ti jẹ́ bẹ́ẹ̀, jẹ́ ká darí sọ.
Ká darí síbi bẹ̀ síbi bẹ̀.
Ẹ wọ́n ní ọ̀dà yẹn ń pè ní lọ́jà.
Níbẹ̀ lọ́jà.
Ẹ jọ kó kúrò bẹ́ẹ̀ yẹn, kẹ́ jẹ́ ká darí síbẹ̀. Ṣẹ́gbọ́n á jẹ́ pé bí la máa gbà nìyẹn.
Ẹ jẹ́ kó sọ fún àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn sà.
Bí aró òta lẹ gbé kámẹ́rà fún.
Koiki Media bring the work close to your doorstep. Wọ́n tún ní ká gbéra ká máa lọ ọ̀dà, nítorí fún kí ni èní ni ọjà ọ̀dà, so a tún máa rí population bẹ́ẹ̀ ju ibi tó ní kọ́kọ́ lọ yẹn. So ọjà ọ̀dà la fẹ́ gbéra ń sìn tí a fẹ́ máa lọ, a lọ ọ̀bà ilé mọ́, ọjà ọ̀dà.
Ọ̀dà.
A fẹ́ máa lọ ọ̀dà.
Ọ̀dà town.
Ọ̀dà town la fẹ́ máa lọ sìn. Koiki Media bring the work close to your doorstep. Ní ọjọ́ 24 tí olóyìnbó ń pè ní on the 24 of September year 2022. Èní ni àkànṣe mega rally wa ní ìlú Àkúrẹ́.
Tó bá ti wọlé yẹn, ẹgẹ tó bá ti wọlé bẹ́ẹ̀ yẹn, wọn ò kí kọrin, wọn ò kí lùlù. Nǹkan tó ṣẹlẹ̀ ní àwa ò dẹ̀ gbọ́. Tó bá yẹ pa ti gbọ́ tẹ́lẹ̀, àní ṣe lè ní.
Ẹ jẹ́ ẹnìkan tí mo máa ń pè.
So ẹ jọ, ẹ̀yin committee, ẹ make arrangement ká máa lọ ọ̀dà, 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 ọ̀dà. Ẹ jẹ́ lọ gbé.
Ẹ jẹ́ pa àwọn gúùpù wa tó wà lọ́dà.
Ọ̀dà, ọ̀dà wọn ṣèjẹ.
Ọ̀dà ti wà òkè ọ̀dà èní lọ́jà ọ̀dà population ọ̀dà ó pọ̀ ju ọ̀bà ilé.
PRO, dáàdi wa. PRO, ẹ má jẹ́ kẹ́ni.
Ẹ wọ́n ní a lè ṣe méjèèjì papọ̀. Ẹ wọ́n ní ká lọ ta ká máa lọ
Ọ̀dà. Ẹ sàbọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Mọ́tò yìí ló máa polongo, ẹ jẹ́ kí mọ́tò yìí lead.
Ẹ̀ òun náà sọ pé káwa máa
Tí mọ́tò bá ti ní ìdìbò a máa wọ́ tẹ̀lé lẹ́yìn. Tẹ́ bá ti kúrò ń bí wọ́n ní dáhùn.
Ẹja lọ, ẹja lọ
Wọn ní dáhùn.
Ẹja lọ ní mọ́tò yẹn. Màmá ìyẹn yín
Àwọn materials kan wà ní mọ́tò yẹn tó la fẹ́ pín. Flag wà nínú ẹ̀. Bóyá kí sáré lọ.
Ẹ ọ yà tètè lọ gbé. Mẹ́sìn mi dẹ̀ ti gbé ọmọ ó ti gbé bàbá lọ, ọmọ lọ gbé mọ́tò wá. Àpàdà wọn á lè yàn gbé. Ìyẹn Ṣùpàkọ́gun.
Bàbá rọ́bà. Ah, Ṣùpàkọ́gun. Ọkọ̀ ní kálukú gbé mọ́tò ẹ̀ wá, à lè fi gbé yẹn mi náà fẹ́ lọ gbé mọ́tò.
Ọ̀ya, ẹ jẹ́ ká lọ tán, ká lọ ta bá ní ilé yìí.
Koiki Media, bring the world close to your doorstep. After Ìbàdàn ti gbá mi tán lẹ tún ṣe sáǹkì.
Ókè, ẹran kan tó máa ṣẹlẹ̀. Ẹ máa lọ sí sọ́kẹ̀dà lẹ́gbẹ̀ẹ́.
Wọ́n wùgbẹ́ sílẹ̀ ni wọ́n wùgbẹ́ sílẹ̀ ni àwa rìn ní.
Àṣìṣe nǹkan.
Ibi táwa rìn ní.
Ok, máa ṣe yín nìkan àbí? Ẹ máa lọ sí ẹ lọ dé
Ẹ bá ṣe abẹ́rẹ́ ìjà.
Ọ̀dà. Wọ́n máa bá sọ ọ̀dà ọ̀dà. Ẹ lọ́nà bọ̀ sọ ọ̀dà. Ní Shoprite. Ẹ Shoprite, wọ́n pàdé yín bọ̀. Láti wà ní ìsìn.
Ẹ jẹ́ pa mí. Ẹ kò dábẹ́ gbé kinní yẹn.
Ó ti ń lòdù mo fẹ́ pé PRO. Nǹkan tẹ́yìn bá ń ṣe ẹ̀rọ gbọ́dọ̀ mọ̀ pé nǹkan yẹn.
Òótọ́ ọ̀rọ̀ ìná máa ń sọ ọ́.
Yes. Kí ni mo sọ sí mo ló jẹ̀bi, kí ni mo sọ fún?
By next week,
Láti ọ̀sẹ̀ kẹta ẹ̀wẹ̀ ò tí ì bọ̀. Mi ò rẹ̀ kí ẹ̀. Bó ṣe rí
Ẹlẹ́pàá gbé mi lẹ́pàá náà.
Lágbára lágbára Ọlọ́run. Hello, ọ̀gá.